Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìròyìn tó yàtọ̀ tá a tún mú wá fún wa lónìí. Èmi ò kábàámọ̀ pé mo bá Abacha ṣiṣẹ́, ohun tó kù mí kù báyìí ni láti di ààrẹ kí n lè tún Nàìjíríà ṣe, Al-Mustapha ló sọ bẹ́ẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ fún olórí ìjọba ológun Nàìjíríà nígbà kan rí Sani Abacha, Ọ̀gágun Hamza Al-Mustapha ti sọ pé òun kò kábàámọ̀ bíbá olóògbé Sani Abacha ṣiṣẹ́ rárá, ṣùgbọ́n òun ṣetán báyìí láti di ààrẹ fúnra òun láti darí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Al-Mustapha ṣàlàyé yìí lásìkò tó fi kópa lórí ètò iléeṣẹ́ amóhùnmáwòrán abẹ́lé kan ní Nàìjíríà, Channels. Al-Mustapha ní olùdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Action Alliance (AA). Ó ní ẹnikẹ́ni tó bá ti darapọ̀ mọ́ iṣẹ́ ológun ti mọ̀ pé ìgbàkúùgbà àti ibikíbi ni iṣẹ́ lè gbé òun. Àmọ́ ṣá, òun ní ìgbé ayé òun kò dá lórí àjọṣepọ̀ òun àti ọ̀gá òun tẹ́lẹ̀ olóògbé Ọ̀gágun Àgbà Sani Abacha, ṣùgbọ́n òun ṣetán láti fi ayé òun sin orílẹ̀-èdè Nàìjíríà síbẹ̀. Gẹ́gẹ́ bí Ọ̀gágun Al-Mustapha ṣe sọ, ìfẹ́ òun sí orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè rẹ̀ ló ṣí ọkàn òun payá tó sì mú kí òun dìde láti díje fún ipò ààrẹ lọ́dún 2023. Al-Mustapha, amúgbálẹ́gbẹ̀ẹ́ olórí ìjọba ológun ní Nàìjíríà nígbà kan rí Ọ̀gágun Àgbà Sani Abacha. Mo pinnu láti jẹ́ ó sí ìpè àwọn ọmọ Nàìjíríà àti àgbà àti èwe káàkiri igun àríwá àti gúúsù tí wọ́n pè mí láti díje. Ìfẹ́ tí a ní sí orílẹ̀-èdè yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tó fi jẹ́ pé àwọn tó pòǹwúwú nípa orílẹ̀-èdè yìí nìkan ló lè mọ àwọn ìpèníjà tí a kojú lánàá àtàwọn ìmọrírì ipò tí a wà lónìí. Al-Mustapha ní àwọn kan lè máa rò pé bóyá torí owó àti ọrọ̀ tó wà nídìí ipò ààrẹ ló mú kí òun fẹ́ẹ́ díje, àmọ́ ṣá, olùdíje ẹgbẹ́ òṣèlú Action Alliance (AA) náà jẹ́ kó di mímọ̀ pé nǹkan tó bàjẹ́ púpọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí, èyí tó fi di dandan fún àwọn olóòótọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dìde fún ìdàgbàsókè.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070.
978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.